Bó tilẹ̀ jẹ́ pé níṣe ni ariwo ńlá sọ nínú ọ̀sẹ̀ tó kọjá yìí nígbà tí gómìnà àná ní ìpínlẹ̀ Kogi tí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission (EFCC), tí wọ́n ti ń wá tipẹ́, nígbà tí ó yọjú sí àjọ EFCC, ṣùgbọ́n tó jẹ́ kàyéfì pé àjọ EFCC ò lè gbé ọkùnrin náà, tí wọ́n sì ń padà fi àtẹ̀jáde síta pé àwọn ṣì ń wá, èyí tó ṣe ọ̀pọ̀ èèyàn ní kàyéfì pé kí ló dé, ẹni tẹ́ ẹ lẹ́ ń wá ṣebí ló wá sọ́fíìsì yín tẹ́ ẹ lè gbé yìí, kí ló ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n tẹlifíṣàn Yorùbá Tòótọ́ mà ti gbọ́ àwọn àṣírí tó wà lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà tọ́rọ̀ ọ̀hún fi rí bẹ́ẹ̀. Ẹ rántí pé ní kété tí gómìnà Yahaya Bello tó gbé ìjọba sílẹ̀ fún gómìnà tó wà níbẹ̀ báyìí, gómìnà Usman Ododo, ìlàjọ EFCC ti kéde páwọn wà lórí ẹ̀sùn jẹgúdújẹrá 80 bílíọ̀nù náírà, 80 billion naira, ṣùgbọ́n tí Yahaya Bello tó ń sá kiri tí wọn kò sì rí i mú, èyí tó jẹ́ kí àjọ EFCC kéde pé ọ̀daràn táwọn ń wá ni o, ibikíbi tí àwọn yẹn bá ti rí i kán tètè ta àwọn ní olùbó. Látìgbà tí Yahaya Bello tó ti ń sá kiri, níṣe ni ó máa yọjú sí ọ́fíìsì àjọ EFCC nínú ọ̀sẹ̀ tó kọjá yìí. Òun àti gómìnà Usman Ododo iná sì jọ lọ, ṣùgbọ́n tó jẹ́ pé ó fọ̀rọ̀ síta lẹ́yìn ìgbà náà pé nígbà tó ń débẹ̀, níṣe ni àwọn àjọ EFCC ti kéde páwọn ń wá òun, wọn ò mà lè fi ọ̀rọ̀ wọ́ òun lẹ́nu wò tàbí dá òun dúró. Ó ní níṣe ni wọ́n ní kó máa lọ. Ó lè fi hàn yìí pé àwọn EFCC wọn ò ṣòótọ́, ó dà ipò oníbàárà wọn ní olè kan tó fẹ́ jà tí òun ò sì mọ nǹkan tí wọ́n fi ń pe pariwo òun kiri pé ọ̀daràn lòun, àwọn wá òun, àti pé ọ̀daràn òun ni ló ti yọjú sí wọn tí wọn kò sì lè gbé yìí. Bó tilẹ̀ jẹ́ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ni àjọ EFCC fi àtẹ̀jáde síta pé Yahaya Bello kò wá sí ọ̀dọ̀ àwọn àti pé àwọn kò rí rárá. Kódà kan fi àtẹ̀jáde síta pé àwọn ṣì ń wà àti pé ọ̀daràn ni. Ṣùgbọ́n táṣìírí ohun tó ṣẹlẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ tú sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ lópin ọ̀sẹ̀ tó kọjá yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé gómìnà Usman Ododo ti ìpínlẹ̀ Kogi ń ló ti bá ọ̀gá ẹ̀ Yahaya Bello ló ti bá bẹ̀bẹ̀ lọ́dọ̀ àwọn alágbára kan tó súnmọ́ Tinubu pé kí wọ́n bá yanjú wàhálà lọ́dọ̀ EFCC, tí wọ́n sì níbi tán fẹnu kò sí ni pé kí Yahaya Bello jáde níbi tó farapamọ́ sí kó yọjú sí àjọ EFCC, àti pé wọn yóò kàn tì í mọ́lé fún bí ọjọ́ díẹ̀ ni tí wọn yóò gbé lọ sílé ẹjọ́, tó sì ní láti bẹ̀ wọ́n á ti fún bẹ́ẹ̀lì níbi tí wọn yóò ti máa pa ẹjọ́ náà mọ́lẹ̀. Wọ́n lè gbọ́ pé eléyìí ni wọ́n bá Usman Ododo sọ, tó sọ fún Yahaya Bello tí inú ẹ̀ sì dùn, tó sì ní eléyìí ló jẹ́ kí Yahaya Bello ju ara ẹ̀ sílẹ̀ láti lọ yọjú sí àjọ alága àjọ EFCC ìyẹn ọ̀gbẹ́ni Ọlá Olúkóyèdé, nítorí pé wọ́n ti parí ọ̀rọ̀ wípé kó yọjú, wọn ò sì ní ilé ẹjọ́ wọn ti máa da ẹjọ́ ẹ̀rú díẹ̀díẹ̀. Àwọn tó mọ̀ sí àṣírí tó sọ fún tẹlifíṣàn Yorùbá Tòótọ́ pé àwọn alágbára tó súnmọ́ Tinubu tí wọ́n ṣèlérí fún Yahaya Bello àti gómìnà Usman Ododo, wọn kò fọ̀rọ̀ ìtọ́ Ọlá Olúkóyèdé létí. Wọn ní ilé ló jẹ́ pé ńgbà Yahaya Bello yọjú sí ọ́fíìsì náà ní ọ̀sẹ̀ tó kọjá, Olúkóyèdé ò sí nílé. Wọ́n lè yí gan-an ni ló jẹ́ kí olórí àwọn òṣìṣẹ́ alága EFCC sọ fún Bello pé kó padà lọlé, kó padà wá nígbà tí torí pé alága àwọn kò sí nílé rárá àti rárá. Eléyìí la gbọ́ pé kò yẹ kí wọ́n mú Bello sílẹ̀ tó fi kúrò níbẹ̀, tó sì ń pariwo pé wọ́n ní kó máa lọlé. Ṣùgbọ́n ní báyìí wọ́n ti ní kí Yahaya Bello kó tún padà wá, ṣùgbọ́n tán ní kò yọjú mọ́ nígbà tí Olúkóyèdé ti dé, tó sì ní Olúkóyèdé ìyàn alága EFCC tiẹ̀ bínú pé bóun ò bá wá sí nílé, ṣé ẹ̀dá òun ni Yahaya Bello fẹ́ wá rí ni, ṣùgbọ́n àwọn ọmọ abẹ́ òun ló yóò fọ̀rọ̀ wá lẹ́nu wò tí kì í ṣe òun. Kódà wọ́n ní Yahaya Bello bó tún ṣe mú gómìnà Usman Ododo lọ́wọ́, ó fẹ́ fi dẹ́rù ba àwọn òṣìṣẹ́ EFCC ni, nítorí pé wọn yóò rí bí gómìnà, wọn kò sì ní lè máa pàṣẹ tó yẹ kí wọ́n pa. Ṣùgbọ́n tí wọ́n jẹ́ kó di mọ̀ pé ìjáṣẹ́ ẹ̀bẹ̀ láàrin àwọn àti Yahaya Bello ni o, gbogbo ọ̀nà báyìí làwọn yóò sì ti rí i pé àwọn mú jáde láti wá fi ojú winá òfin.